Ìpàdé ètò ààbò ilẹ̀ Yorùbá, ìyún èyí tí Kábíyèsí Ọọ̀ni Ilé-Ifẹ̀ Ọba Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì tó pè sílùú Ilé-Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ó mà ti wáyé. Ó ti kọjá lọ tó sì so èso rere o. Bẹ́ẹ̀ ni àwọn aṣíwájú ilẹ̀ Yorùbá náà wọ́n fẹnu kò lórí oríṣiríṣi nǹkan tí wọn yóò ṣe lórí ètò ààbò ilẹ̀ Yorùbá, tí wọ́n sì tún ránṣẹ́ sí gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá káàkiri káàkiri. Ẹ rántí pé tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ni tẹlifíṣàn àti iléeṣẹ́ ìròyìn àkọ́kọ́ ní ilẹ̀ Yorùbá tó kọ́kọ́ gbé ìròyìn jáde wípé Kábíyèsí Ọọ̀ni Ilé-Ifẹ̀ pé ìpàdé ètò ààbò Security Summit sí ìlú Ilé-Ifẹ̀ ní Ọjọ́bọ̀, ìyẹn ọjọ́ Thursday tó gbẹ̀yìn oṣù kejì tí a ṣẹ̀ṣẹ̀ lò parí yìí. Ṣá o, ìpàdé náà máa wáyé, tó sì jẹ́ wípé lẹ́yìn ìpàdé náà gbogbo àwọn tó wà níbẹ̀ ni wọ́n máa fẹnu kò wípé láti àsìkò yìí lọ o, kí àwọn gómìnà kí wọ́n ró àwọn ẹ̀ṣọ́ ààbò Àmọ̀tẹ́kùn lágbára dáadáa. Wọ́n ní kí wọ́n fún wọn ní owó, kán kọ́ wọn lẹ́kọ̀ọ́, kí wọ́n sì tún kó àwọn nǹkan ìjà ogun tó múnádóko kan kó fún wọn o. Kódà àwọn tó jẹ́ kó dé mọ̀ pé àwọn tó bá mọ inú igbó àti ìgbèríko ìlú kọ̀ọ̀kan ẹnìkan máa gbà sínú Àmọ̀tẹ́kùn láti gbógun ti àwọn ará bí ìyẹn àwọn apààyàn àti agbésùnmọ̀mí tó ń dààmú ọmọ Yorùbá àti gbogbo Nàìjíríà lásìkò yìí. Nínú ìpàdé náà, àwọn kábíyèsí àti àwọn alẹ́nulọ́rọ̀ tí wọ́n wà ńbẹ̀ jẹ́ kó di mọ̀ wípé àsìkò ti tó fún gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá kí wọ́n lọ ṣàkóso igbó àyíká wọn, kí wọ́n mọ ohun tó ń lọ níbẹ̀, kí wọ́n sì jẹ́ kí gbogbo nǹkan tó bá ń lọ níbẹ̀ kan fi tó ìjọba létí. Wọ́n wá tún jẹ́ kó di mọ̀ o wípé àsìkò ti tó kí gbogbo ọba ilẹ̀ Yorùbá kan padà sídìí ìṣẹ̀ṣe, kí wọ́n lo agbára ìbílẹ̀ láti fi kojú ìjínigbé àti ìpànìyàn. Ṣá o, àwọn ọba ilẹ̀ Yorùbá yìí wọ́n tún wá panupọ̀ wípé àsìkò ti tó kí gbogbo ọmọ Yorùbá kan gbárùkù ti Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún àǹfààní ilẹ̀ Yorùbá. Wọn lásìkò yìí kì í ṣe àsìkò tó yẹ kí wọ́n máa yàn lódì tàbí sọ̀rọ̀ àbùkù sí bí kò ṣe àsìkò tó yẹ kí wọ́n ṣe àtìlẹ́yìn ńlá fún un. Bákan náà, wọ́n wá jẹ́ kó di mímọ̀ o wípé ọba ilẹ̀ Yorùbá tí ò bá lè ṣìṣẹ́ ṣe kó kúrò lórí ìtẹ́ fún ẹni tó bá lè ṣìṣẹ́ ṣe, nítorí pé ẹnikẹ́ni tó bá ti jọba ńlẹ̀ Yorùbá, irú ẹ̀sìn yòówù tó yẹ kó máa sìn, ẹ̀sìn ìṣẹ̀ṣe ló ní ipò ọba ilẹ̀ Yorùbá. Ọba tó bá sì jọba gbọ́dọ̀ lè ṣe ẹ̀sìn ìbílẹ̀ àti ìṣẹ̀ṣe. Lára àwọn ọba tó wà níbi ìpàdé ètò ààbò náà, yàtọ̀ sí Kábíyèsí Ọọ̀ni Ilé-Ifẹ̀ tó gbàlejò ẹ̀ ní Ọlọ́wọ̀ ti ìlú Ọ̀wọ̀ ní ìpínlẹ̀ Oǹdó, Ọ̀sẹ̀máwẹ̀ ti ìlú Oǹdó, Déjì tìlú Àkúrẹ́, Àtáọ̀jà tìlú Òṣogbo, Àkárìgbò Rẹ́mọ, Ọwá Ajérò ti ìlú Ìjerò Èkìtì, Olówu ti ìlú Òwu, Arágbìjí ti ìlú Ìrágbìjí, Olójúdó ti ìlú Ìdó Ọ̀ṣun àti àwọn míì bẹ́ẹ̀. Bákan náà ni Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, Ààrẹ Gani Adams náà wà níbẹ̀ o. Bẹ́ẹ̀ náà ni gbajúmọ̀ babaláwo ilẹ̀ Yorùbá ni tó jẹ́ Àràbà ìlú Òṣogbo, Olóyè Ifáyẹmí Ẹlẹ́bùúbọn, òun náà wà níbẹ̀, tí ọ̀gá àgbà àjọ tó ń rí sí iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí, ìyẹn Police Service Commission, tó tún jẹ́ ọ̀gá àgbà ọlọ́pàá tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, ìyẹn Ọ̀gbẹ́ni Solomon Arase, òun náà sì wà níbẹ̀ gẹ́gẹ́ bí onídàánilẹ́kọ̀ọ́.